Torí ọmọ ọdún 3 ni Destiny wà tó tí ìyá ẹ̀ ti gbélé sá lọ, kó tó di pé bàbá ẹ̀ rè títí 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 kó ọmọ ẹ̀ tó wá débi tí ó dé yẹn.
Tí wọ́n bí ilé àfíìsì yẹn, òun rákòrò lọ́wọ́ ni bọ̀dá mi lọ gbé yẹn fún Nání nígbà tí yẹn fi sílẹ̀ nígbà yẹn. Nání náà gbé yẹn fún lábẹ́òkúta. So àṣìṣì yẹn ló kéré. Tán bá ń lọ ibi iṣẹ́, tán bá rí ibi fi sí, wọ́n á gbé yẹn lọ́kadà síwájú, wọ́n á gbé lọ. Tán bá dé ọ̀hún yẹn, ó lè jẹ́ bí àwọn ẹlẹ́ja aláfẹ́ ń wá, wọ́n á ní kó wà lọ́dọ̀ wọn kó máa ṣeré.
Bàbá ẹ̀ jẹ ìyà púpọ̀. Tí wọ́n bá sọ pé abiyamọ ń jẹ ìyà, àkàmọ́ jẹ bàbá ìyà lórí Àṣìṣì.
Lótìtọ́, òkú òru tó ṣe ọmọ yẹn, ẹ̀ẹ̀kan ṣo ni mo rí tó ṣe rí, tó dẹ̀ tí wọ́n dẹ̀ ní tí kíní ẹ bẹ̀rẹ̀ sí, bóyá kò mọ̀ ẹ́ kú, bóyá 3 days.
Ìgbà tí Pàṣọ wá sílé ló mú Destiny lọ sékòó.
Pàṣọ wá sáyé tòrò.
Bẹ́ẹ̀ ni, ó wá ṣeré fún wọn ní kọ́ńpró. Lọmọ yẹn náà lòun fẹ́ kọrin. Bọ́mọ yẹn ṣe kọrin tí Pàṣọ ńlá ọmọ ta leléyìí, òun fẹ́ máa mú lọ.
If I tell you say I love you, my money, my body, na your own, oh baby. Let me hear you say 30 billion for the account, oh. Versace and Gucci for your body, oh baby. Na do, na do, na do, gaga for me. Na do, na do, na do, sere, oh. Na do, na do, na do. Na do, na do, na do, gaga for me. Okay, everybody, everybody.
Ẹ káàsán, orúkọ mi ni Mr. Adésínà Ọpẹ́yẹmí. Mo jẹ́ ẹ̀gbọ́n fún bàbá Destiny. Bàbá Destiny àtèmi, ìyá kan bàbá kan lójú ìjọbí wa.
So báwo ni àwọn awuyewuye ọ̀rọ̀ tó ń lọ láti lè yanjú ẹ̀ bá ẹ jẹ́ lè bá yànnàná ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ sí ní àwọn ẹ̀sìn?
Destiny jẹ́ ọmọ kan tí mo tẹ́ I like nínú family wa nídìílé Adésínà, but nígbà tí gbogbo nǹkan yìí ṣẹlẹ̀, ó ṣe mọ̀, ó kéré sí wa láti máa bá sọ ọ̀rọ̀ tàbí láti máa ṣe kinní fún ṣá bẹ̀ẹ̀. Ó kéré sí wa láti máa sọ pé nǹkan tó bẹ́ẹ̀ tọ́mọ yẹn bá ń ṣe dandan, mo gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe, mo gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe, kó má dàbí pé bóyá èèyàn sọ pé bóyá ọmọ yìí ní kinní. Ṣe rí mọ̀mọ́ ẹ̀ náà, ẹni tó bá jìyà lórí ọmọ á mọ next thing tó kàn pé láti gbégbèsè ọmọ. Òun ò jìyà lórí ọmọ, ó kàn wò pé ọmọ yìí jẹ́ star, ó ló ti dúró ọmọ, torí ọmọ ọdún 3 ni Destiny wà tó tí ìyá ẹ̀ ti gbélé sá lọ, kó tó di pé bàbá ẹ̀ rè títí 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 kó ọmọ ẹ̀ tó wá débi tí ó dé yẹn, tó wá di pé ó fọ ọlọ́jọ́ dé sí i. Nípa pé bóyá gbogbo nǹkan tó wọ́n ṣe ló ń ṣe pé òkú òru ń ṣe àbí ó ní òkú òru lótìtọ́, òkú òru tó ṣe ọmọ yẹn, ẹ̀ẹ̀kan ṣo ni mo rí tó ṣe rí, tó dẹ̀ tí wọ́n dẹ̀ ní tí kíní ẹ bẹ̀rẹ̀ sí, bóyá kò mọ̀ ẹ́ kú, bóyá 3 days. Ẹ mọ̀ bóyá òkú bá ń ṣe yẹn, aṣáà ti máa ṣe yẹn láti kékeré. Láti àlọ́ ṣèkó mọ ọmọ yẹn nísìn, bóyá ọmọ yẹn nísìn, bóyá bó bá ó ṣèlè lọ́dún kan díẹ̀ ni nísìn tó ṣèkó láti àyè ló àbí kó yẹ pé bí ọdún kan ìkọ́mọ́dẹ̀ kọ̀tọ̀ la kíní ẹ bẹ̀rẹ̀ sí, kó tó di pé wọ́n ń gbé ká gbogbo ilé aláwo, ilé onífá, ilé oníǹkan kan tó ń lọ yìí, ìyá ẹ̀ ló mú káàkiri gbogbo ìrìn àjò yẹn tó ti yé yín. Nígbà àjò tí mi mọ̀ kàn mọ̀ pé ìyá ẹ̀ ṣe ni pé bóyá kọ́mọ lè fẹ́rẹ̀ àbí kinní kan tó ti yé òun ni bẹ̀tẹ̀ àwọn ò lè fẹ́jú sí gbogbo nǹkan yẹn, torí lóòótọ́ ọmọ ẹ̀ ní a lè bá wa tá a jẹ́gbọ̀n bàbá, a lè fẹ́jú sí lẹ́yìn káwa máa wo ọmọ yẹn lókè báwa ṣe ń gbúròó òkìkí ẹ̀ lókè lókè yẹn, inú ta àwa ń dùn sí ni, kó tó wá di pé bó ṣe yẹ bó ṣe yé rí yẹn.
Àìsàn yẹn ti ń ṣe tẹ́lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Kò ṣe é tẹ́lẹ̀ rárá. Kò ṣe é rárá àti rárá rárá. Àìmọye ìgbà tó ti wá play ní àdúgbò mi, àìmọye ìgbà tó ti wá play lábòrú, àìmọye ìgbà tó ti wá play nílùú Ayétòrò yìí náà, kò ṣe é rí. A ní kò mọ ẹ̀kọ́ tó la, bóyá ọmọ ẹ̀ sọ̀pọ̀ ọmọ ọdún kan báyìí ni ìkómọ kù ọ̀tún la lọ kíní yẹn bẹ̀rẹ̀ sí, táwa gbọ́ ìpè kíní yẹn ṣe ìkómọ kọ̀tún la ni.
Dídé bí ta máa dé bí sí àwọn èèyàn ń sọ̀rọ̀, a ní pé wọ́n ń sọ̀rọ̀ nípa ìyá ẹ̀ gangan mọ́ wọn tó wà nínú. Ṣé ìyá ò tọ́jú ẹ̀ rárá ni àbí?
Kò tọ́jú ẹ̀ o.
Màmá wò ó
Kò tọ́jú ẹ̀, àti pẹ̀lú bẹ́yẹn bá tiẹ̀ fẹ́ sọ pé bóyá tọ́jú ẹ̀ àbí kò tọ́jú ẹ̀, tàbí kẹ́yìn bá wà sọ àsọdùn lókù. Ẹ wo ìpè tó tíyẹ́ ẹ̀ ṣe lórí fóònù, ṣáàbí ọmọ kan lè máa yóò yẹ kó máa ṣe irú ẹ̀ fọmọ ẹ̀. Àdúrà àtẹ̀yàn gbogbo èèyàn gbà ní pé kí kọ́mọ òun lókìkí, iṣẹ́ 100 million kí wọ́n gbé fọwọ́ kọ́mọ òun rí gbà bíi 500 million ní gbogbo àdúrà téèyàn gbà. Òun sọ pé bí gbogbo èèyàn bá ń gba, bí gbogbo eléré bá ń gba ṣóò 101 million, pẹ̀lú agídí ni wọ́n máa fi 50 50,000 bí ọmọ tani táwa lè gbọ́ abiyamọ ló máa gbọ́rú ẹ̀ tí ò ní ṣépè. So that means ìyá ẹ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ against ìyá ẹ̀, mi ò bá wọn wí o, because bẹ́ẹ̀ tó ń mú sọ lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ mi pé obìnrin tó bá jìyà lórí ọmọ Á mọ next thing pé ajẹ́kọ̀ọ́ ibi tọmọ ìdè yìí jẹ́ kí n tún tẹ kọ́mọ yìí tó tẹ̀síwájú ló dáa jù. Bẹ̀tí nígbà tí ó jìyà lórí ọmọ kọ̀ọ̀fẹ́, òun kàn ń jẹ oúnjẹ, òun oúnjẹ nǹkan tí ò jìyà fún lóúnjẹ tó ń jẹ tó nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn.
Bàbá, olórí lolórí la máa forí fún ẹ gẹ́gẹ́ bí ọkọ sí ìyàwó. Ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan tí ẹ̀yin gan gbé jẹ́ pé kò jẹ́ pé ó padà já sí ohun tí ẹ̀ ń fẹ́? Ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan tí ẹnì kọ̀ọ̀kan gbé láàrin nígbà tí ẹ fojú rí àwọn kan yẹn?
Kò sí gbèsè kan tí àwọn iṣẹ́ rí tí wọ́n bá pèèyàn sí, èèyàn máa dá sí. Ọ̀rọ̀ Nàìjíríà wa ìyá ó dẹ̀ burú, àlè sọ pé bóyá torí ipá jẹ́ ẹ̀gbọ́n bàbá ìyàwó, ẹ̀gbọ́n bàbá ọmọ yẹn, ká wá sọ pé gbogbo nǹkan tó bá ti ń lọ láàrin wọn la máa fẹjú sí. Ọ̀tọ̀ ní nǹkan tó pè.
Kò dẹ̀ sọ, kò sọ pé bàbá ẹ ṣe àwọn ìrànlọ́wọ́ kan fún mi rárá ń bẹ̀ rárá.
Tó bá nídìí help pé bóyá a fẹ́ lọ sílé àná mi, tàbí ó nídìí pé ó fẹ́ nídìí nǹkan kan ṣá, pé bóyá bí introduction àbí bí ìkómọ, òun ló máa pè wá. Tó ti yé ẹ pé gbogbo nǹkan tó ń lọ yẹn, bóyá mo fẹ́ ṣe kíní kan ni, kò fi yẹn tó wa létí. Àwọn náà ò dẹ̀ ready àti pé bóyá a fẹ́ máa fẹjú sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ètò bá sọ gbogbo bá nǹkan tó ń sọ fún bàbá ẹ̀ ni bàbá ẹ̀ ń sọ díẹ̀ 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 náà ni bàbá ẹ̀ ń sọ fún wa nú ẹ̀, pé bóyá gbogbo ẹ̀ náà ni. So òun bá advice bá dẹ̀ lè fún bàbá ẹ̀ la máa fún kí pé bóyá máa pe ọmọ jókòó, torí ìyá àti ọmọ wọ́n jọ wà ní, ọmọ àti bàbá wọ́n jọ wà ní. Kò sí nǹkan tá a fẹ́ sọ ní àárín yẹn pẹ̀lú ẹ̀, because bẹ̀tí gbà ọ̀rọ̀ mọ́tò, ọ̀nà mọ́tò, nígbà tó kú tán lèmi náà tó gbọ́ nípa ọ̀rọ̀ mọ́tò, because gbogbo tágbà kan táwọn táwọn àwọn advice ẹ̀ pé báwo ló fẹ́ kọ́lé, báwo lóun ò kọ́lé, pé bẹ́ẹ̀ tó fẹ́ ra lé ní bóun bá ti máa kọ́lé, bẹ́ẹ̀ tó kọ́ chief kọ́ fẹ́ ra lé náà ni. Ọ̀dẹ̀ nǹkan tí mi kàn wọ́n ni pé nípa ọ̀rọ̀ mọ́tò, ìgbà tó kú tán láti yẹ̀ ń gbọ́ pé ó ti ra mọ́tò, pé wọ́n ní dírẹ́fà tó ra mọ́tò tó gba gbé mọ́tò yẹn wá, bóyá ó jẹ dírẹ́fà yẹn lówó ìyẹn tó fi dá mọ́tò padà síbi tí wọ́n ti rà. Tó nǹkan tí mo gbọ́ nípa ẹ̀, bàbá ẹ̀ ló dẹ̀ ṣàlàyé fún mi bẹ́ẹ̀, torí wọ́n jọ wà pẹ̀lú bàbá ẹ̀ ní gbogbo táǹgbà yẹn.
Bí ọmọ ọdún 3 ni ìyá bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀, torí ìyá bàbá ẹ̀ wà, ìyá bàbá ẹ̀ fi wá kú. Nígbà tí ìyá bàbá ẹ̀ kú, àwọn tó tún tọ́ títí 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 tí wọ́n ń dà pọ̀ mọ́mọ́ tọ́ ni tí wọ́n ń tọ́jú ẹ̀.
Orúkọ mi ni Fadíkẹ́ Adésínà. So Àfíìsì jẹ́ ọmọ bíbí abúlé Adésínà. So yọ̀gá ni wá. So ó gbé ọ̀dọ̀ mi ní 2009 ní bàbá ẹ̀ mú wá. So wọ́n wá mú kúrò ní 13. So gbogbo ìgbà yẹn, ó máa lọ máa ṣe angolo tíì, á dá lu, wá fi ṣèlù, wá kọrin lọ. Tó bá dé, ánímọ̀ mi, owó tí mo parí o, ẹ gbà o, Ọlọ́run á kú gbé mi débi tí mò ń lọ. So woman kan wà, ìyàwó ọ̀lẹ́kú wọ́rọ́, ọ̀dọ̀ wọn ló ti máa ń lọ ṣeré. Bọ̀ nǹkan tó kàn wá jẹ́ ìbànújẹ́ fún mi nínú ẹ̀ ni pé kọ́ lọ́ má gbé ìbànújẹ́ bá wa mọ́. Tán ní òkú òru ń ṣàṣìṣì, kò sí nínú fámìlì wa rí o. Mi ì tiẹ̀ gbọ́ orí láyé mi débi pé abuké wà bí kinní kan mi ì rí rí. So nǹkan tó kàn dùn mí ni pé àkàmọ́ lọ̀rọ̀ yìí dùn mí fún jù, torí bọ̀dá mi tán bá lọ síbi iṣẹ́, wọn máa lọ gọ̀kadà l'Abẹ́òkúta, wọ́n á mú ọmọ yẹn, wọ́n á fi lọ́sìn síbí ìbà ìlé ní, wọ́n á mú síbi lọ́la. Tán bá ṣiṣẹ́ tán, wọ́n á gbàbẹ̀ yẹn, wọ́n á mú, wọ́n á wá fi sílẹ̀, wọ́n á tún mú lọlé, wọ́n á tún mú lọ. So ìrìn àjò yẹn kò jẹ́ kí ìgbé ayé tó ṣe kinní kó wà. So ìgbà tọ́lọ́run tún wá ṣàjà ṣe, tọ́lọ́run gbé ọmọ yìí lọ́wọ́ sókè ní gbogbo ìdààmú wàhálà ìtún wá, ọ̀dà mi ló ṣàánú lójú mi.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ṣe kàn mọ́ tèmi kàn máa bèèrè lọ́wọ́ yín. According to the story, a gbọ́ wípé méjì ni Àfíìsì, pé Àfíìsì ní ẹ̀gbọ́n àbábúrò lóbìnrin. During ní àsìkò trial yẹn tí Àfíìsì ń dàgbà bọ̀, níbo lẹ̀gbọ́n ẹ̀ wà àbábúrò ẹ̀ yẹn?
Ẹ̀gbọ́n ẹ̀ yẹn náà, òun ọ̀dọ̀ ìyá bàbá wọn lòun wà tó ń gbé kiri. So rọ́dí àti bí tí wọ́n bí lé Àfíìsì yẹn, òun rákòrò lọ́wọ́ ni bọ̀dá mi lọ gbé yẹn fún nání nígbà tí yẹn fi sílẹ̀ nígbà yẹn. Nání náà gbé yẹn fún lábẹ́òkúta. So Àṣìṣì yẹn ló kéré. Tán bá ń lọ ibi iṣẹ́, tán bá rí ibi fi sí, wọ́n á gbé yẹn lọ́kadà síwájú, wọ́n á gbé lọ. Tán bá dé ọ̀hún yẹn, ó lè jẹ́ bí àwọn ẹlẹ́ja aláfẹ́ ń wá, wọ́n á ní kó wà lọ́dọ̀ wọn kó máa ṣeré. Táwọn bá rí ibi fi sí, tán bá ń bọ̀, wọ́n máa gbé. Ṣùgbọ́n nǹkan tí màá sọ ni pé Ọlọ́run á bá mi kún yín lọ́wọ́, nǹkan ò ní ṣe yín, irú eléyìí ò ní kàn yín. Àwọn tó bá ba a lọ́wọ́ nù, àwọn ní ó lọ kàn. Ṣùgbọ́n àkàmọ́, àkàmọ́ ní ìdí ìtọ́jú o. Nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan sì ṣàwá ẹbí náà. Ṣùgbọ́n àdúrà tá a máa ṣe ni pé àní ríru eléyìí ní fámìlì wa mọ́.
According to the story, wọ́n ní mọ́mì Destiny wọ́n kó àwọn ọmọ yẹn lẹ̀ wọ́n fi lọ́ngbà yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo gangan náà wá padà dé?
Tó fi wá kó wọn, kó padà wá kó wọn. Ìgbà tí Pàṣọ wá sílé ló mú Destiny lọ sékòó.
Pàṣọ wá sáyé tó rò.
Bẹ́ẹ̀ ni, ó wá ṣeré fún wọn ní kọ́ńpró. Lọmọ yẹn náà lòun fẹ́ kọrin. Bọ́mọ yẹn ṣe kọrin tí Pàṣọ ńlá ọmọ ta leléyìí, òun fẹ́ máa mú lọ. Pàṣọ fi mú lọ sékòó. Ìgbà tọmọ yẹn dẹ́kọ̀ọ́ tó gbúrò ọmọ yẹn, Ló di pé wàá lọ. Lọmọ yẹn fi gbalé, ló fi ń lọ sọ́dọ̀ ẹ̀ pé òun ò fẹ́ kí àwọn ẹbí kankan mọ̀ bó ti jẹ́ èèyàn, kán má bàa kó ba Láyétòrò.
Lẹ́yìn ìgbà tí Pàṣọ wá ṣòkèsì Láyétòrò bí tí Ìyá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá wá lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tó mú lọ sẹ́kọ̀ọ́. Ló ṣẹ̀ wá lọ.
Láti gbogbo ọdún tó ti fi
Tó ti fi sílẹ̀, kò wá wá o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dà sílẹ̀ fún bàbá wọn.
Éjì wo ni Destiny dẹ́kọ̀ ẹ? Éjì wo ni Destiny wà nígbà tí Pàṣọ wá ṣeré ní Ayétòrò bí tó fi mú lọ sẹ́kọ̀ọ́?
Kò lè ju bóyá bíi 7 years lọ.
Ó mì pé ọdún 4 nígbà tí ìyá wọn fi tí ìyá wọn
Tí wọ́n fi sílẹ̀ ló ṣẹ̀ lọ síbẹ̀, ló ṣẹ̀ wá lọ, ló ṣẹ̀ sọ di, ló ṣẹ̀ sọ pé ọmọ òun ni nígbà tó dé èèyàn tán. Àwọn ẹbí tó dà wọ́n lẹ̀ fún kò jẹ́ káwọn yẹn mọ̀ ọ́ mọ́ pé kán má bàa pa.
Ìgbà tó sí ìgbà tán ló sì kì yẹn mọ̀ páwọ̀ òjọ gbé Ayétòrò ń bí lèmi ń gbé.
Kò dẹ̀ sẹ́bí kan tó wà lọ rárá.
Mi ì mọ ibi tó ń gbé.
Orúkọ mi ni Oore Ọ̀fẹ́ Adésínà.
Ní ọ̀rọ̀ Destiny yìí, wọ́n wílẹ̀ lè sọ fún wa kí lè mọ̀ nípa ẹ̀ díẹ̀ nínú ẹ̀?
Ẹ ṣeun. Nǹkan tí mo mọ̀ nípa ọ̀rọ̀ Destiny ni pé ìyàwó ni mo jẹ́. A dẹ̀ jọ gbé ìgbà tó wà ní kékeré. A jọ gbé pẹ̀lú bàbá ẹ̀. Bàbá ẹ̀ máa ń lọ iṣẹ́ lábẹ́òkúta. Tí wọ́n bá ń lọ, torí gbogbo obìnrin ló tọ́, ó ti yé yín bí àwọn àbúrò bàbá ẹ̀ ṣe tọ́, àwa ìyàwó ilé náà àtúntọ́. Tí wọ́n bá ń lọ, wọ́n máa fi sílẹ̀, wọ́n máa lọ ṣiṣẹ́ lábẹ́òkúta. Tí wọ́n bá dé, tí wọ́n bá lọ bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn ó máa bọ́ sí ìgboro, á lóun fẹ́ kọrin. Ó dẹ̀ ní àwọn káńfàsì kan lọ́wọ́, ó máa nù, ó máa múra, ó máa múra, ó máa múra, ó máa múra, á lóun fẹ́ lọ kọrin o. À, ẹ máa jẹun ní ìsẹ́, má wọrí o, ọmọ ayé ń lọ nìyẹn o. Ó dẹ̀ máa lọ, ó máa lọ kọrin. Àwọn boys ti mọ̀ ibi táwọn boys bá pọ̀ sí, wọ́n máa pè é yà ni, á dẹ̀ kọrin. Ó dẹ̀ bẹ̀rẹ̀ láìfẹ́ láti kékeré. Ìgbà tó yá, mo rò pé ní ọjọ́ kan wọ́n wá ṣe ìkómọ, wọ́n wá ṣe márèjì ní ìsàlẹ̀ àràbà ní àdúgbò bílé wa. Ló bá ní òun bọ̀, òun fẹ́ débi márèjì yẹn. Bó ṣe lọ nìyẹn. Lílọ tó kàn lọ, akàngbóhùn òun pọ́nkọrin ni. Ah ah, ìyàwó bàbá ẹ̀ bá ní, "Ah, mọ́mí Bólú, Destiny ló ń kọrin yẹn." Mo nírọ̀ ni, ẹjẹ́ àdébẹ̀. Àbá sún gìrìgì nínú ilé, àbá débẹ̀ pàtàkì débẹ̀, ó jó òun ni. Ah, àtìgbà yẹn ló sì bẹ̀rẹ̀ orin kíkọ. Ìgbà tó yá, àbúrò bàbá ẹ̀ wọ́n wá mú, ó ti yé yín, àbúrò bàbá ẹ̀ wá mú lọ sí páńpẹ́ ni ẹni id ẹni yẹn kú ní ọdún tó kọjá lẹ́ni yẹn kú. Ìdúnta ó dà pé ó ti fẹ́ pọ́dún 2 báyìí.
Pàṣọ ló ti wá mú.
Pàṣọ ní ó ti ṣe ìgbọ́n mi, àbúrò bàbá ẹ̀yẹn ọ̀dọ̀ ẹ̀ ló wà lọ́hùn, ṣe pé Pàṣọ òsà lè wálé wá mu, ẹnìkan ló ṣá máa mú lọ ọ̀hún. Bó ṣe jẹ́ ní ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀yẹn ló wà mọ́. Tán bá fẹ́ lọ ṣó, bóyá wọ́n fẹ́ jọ lọ ṣó àti Pàṣọ, ẹni ẹ ló ń tọ́jú ẹ̀, ó ti yé yín.
Àjọsọ ọ̀rọ̀ ti wà lẹ́wọ̀n àtàrin Pàṣọ. Ọ̀dọ̀ bàbá ẹ̀ náà ti wá mú.
Àmọ́dù àbúrò bàbá ẹ̀yẹn ni ó wà, òun ni ó mọ́nítò ẹ̀ ló fi bẹ̀rẹ̀. Èmi ò dẹ̀dẹ̀ bá ìyá ẹ̀, àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó yà wá lẹ́nu nígbà tí àgbúrò òkú ẹ̀ ipò kú, torí láti ìgbà tí ó ti lọ yẹn, bóyá ó wá ìtòrò lẹ́ẹ̀kan ṣo, ó wá ṣe play fáwọn ọmọ ẹlẹ́ran ní bárékè Destiny. Ìgbà yẹn lèmi ti fojú kan gbẹ̀yìn, àfi bá àdẹ̀ ṣe ń gbúrò pé wọ́n ti jọ ń ríra wọn àtìyẹ́, wọ́n ti jọ wà papọ̀ àtìyẹ́.
Àtìgbà tọ́lọ́run ti tẹ́yìn mọ̀ tọ́lọ́run ti ń dá Destiny lóhùn, ṣé Destiny tọ́jú bàbá ẹ̀?
Ṣé Destiny?
Torí àwọn gbọ́ pé wọ́n ní Destiny ra mọ́tò fún bàbá ẹ̀ bí abi 3 weeks sí ìgbà tí ó kú, ṣóòótọ́ ni àbí?
Destiny ò ra mọ́tò fún bàbá ẹ̀, ṣé ń gbọ́ mi? Kò ra mọ́tò fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ ṣì ń ṣe ọ̀kadà tì náà, ẹ ti ń gbọ́ mi? Bàbá ẹ̀ ṣì ń ṣe ọ̀kadà tì náà. Tó bá ra mọ́tò fún bàbá ẹ̀, bàbá ò tún ní máa lọ Abẹ́òkúta lọ ṣọ̀kadà, ẹ ti ń gbọ́ mi? Bàbá ẹ̀ jẹ ìyà púpọ̀. Tán bá sọ pé abiyamọ ń jẹ ìyà, àkàmọ́ jẹ bàbá ìyà lórí àṣìṣì, ẹ ti ń gbọ́ mi? Ló ṣe ń dun anybody bó ṣe kú ìtọ́ra kàmọ́ ò tí ì jẹ nǹkan kan nínú ayé.
Ṣùgbọ́n a gbọ́ pé ìyá Destiny fi Destiny lẹ̀ fún bàbá Destiny. Ṣé ààrẹ ni sọ nínú ìtàn fún Destiny pé ìyá ò tọ́jú ẹ̀ kékeré ni?
Ó mọ̀ nígbà tí àwa ìta wà ń bẹ, ṣì máa ń sọ ní pé ìyá yín ò tiẹ̀ wà, torí mi ò rí ìyá wọn kó wá wò wọ́n rí, pé kí ìyá abiyamọ kó tiẹ̀ dà kán kó wá wo ọmọ ẹ̀. Àmọ́ ẹ mọ̀, kò sọgbọ́n ọmọ ìgbà tọ́mọ ti dàgbà tó ti gbọ́njú, wọ́n á ṣàpìtàn pé ìyá ẹ̀, bàbá òde lè léyà ńgbà tí ìyá ti ń wá, kò sá ṣeé ṣe ìgbà tí òṣàwọn nìkan ṣe wọ́n bí.
ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم
ومنها نخرجكم
تارة أخرى. منها خلقناكم
منها خلقناكم
وفيها نعيدكم
وفيها نعيدكم
ومنها نخرجكم
ومنها نخرجكم
تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم
Ẹ jẹ́ kó wọn kò kọ́ bàrá yìí sùn, ẹ ká fẹ́ ó yà ẹ sùn.
منها خلقناكم وفيها.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.